Eré alámọ̀ tí mo gbogbo ènìyàn. Bàbá mi àgbàlagbà tá àgbàlagbà tá ò gbọdọ̀ pé ní bàbá. Toró wọn làgbàlagbà tó gbàgbàdo àgbàgbà síwájú ta gbangba níbi tágbàlagbà tí ṣe pàdé àgbàgbà ọtí lè faragba. Ẹ̀rẹ́lẹ́dùmarè ọba lágbára. Òun ní fagbára fúnni lágbára. Títún fagbára gbàgbára lọ́wọ́ alágbára tó gbàgbé agbára tó fóun lágbára. Ọba ọlọ́lá tí ń fọlá fúnni lọ́lá. Títún fọlá gbọlá lọ́wọ́ ọlọ́lá tó gbàgbé ọlá tó fóun lọ́lá. Kábíyèsí Ẹlẹ́dùmarè ọba lágbára. In the capability of the Lord's stability, Ọlọ́run ìwọ ni. He is the one that no one capability can capacitate his capacity. That is why he took it his ability and makes it his responsibility. Òun la fi ń pẹ́ Elédùmarè ọba fúnni má ṣe screenshot.